Níjó fújì lárinrin, ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rà. Ẹ lè wá upstanding kẹ́ máa jó. Mo níjó fújì lárinrin. Ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rà. Ẹ lè wá upstanding kẹ́ máa jó. Orin takata gbọ́ tó tẹ́wọ́ jó. Tínágò gbọ́ tó tẹ́wọ́ jó. Bìtì kó gbọ́ ó tẹ́wọ́ jó. Ìta ló gbọ́ wọ́n tẹ́wọ́ jó. À Nàìjà gbọ́ wọ́n tẹ́wọ́ jó. Wọ́n láwọn lọ́nà méje o, àfijó fújì rẹpẹtẹ. Ẹ lè wá upstanding kẹ́ máa jó.
Kábíyèsí o. Oní kí là ń fọba pé. Ọba tó dádé owó. Ọba tó wẹ̀wù oyè. Ọba tó, ọba tó, mo lémi ò pé rí ọba. Ọba tó, hey,
Ọba tó, mo lèmi ò kórí ọba.
Hey, ọba tó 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 tó, ọba tó, mo lémi ò pé rí ọba.
Ọba tó, ọba tó, mo lèmi ò kórí ọba.
Ọba tó. Ẹ ṣe gan ni kábíyèsí, ṣé ìbínú sí wa mọ́? Ẹ má bínú sí wa. Ẹ káàbọ̀. Ẹ ṣe gan ni gbogbo ọmọ Ọ̀ṣun. A ti fẹ́ bẹ̀rẹ̀ ètò báyìí. Ẹ jọ̀ọ́, bá a ṣe fẹ́ ṣe tiwa ó yàtọ̀ sí gbogbo ìlú pátá. Ẹ sọ pé Ọ̀ṣun on top. Ẹ sọ pé the mother their mother their mother. Ẹ sọ pé Ọ̀ṣun lé téńté. Ẹ sọ pé Ọ̀ṣun tó lé téńté téńté téńté. Ẹ sọ pé ìyá yín akó ẹ sọ̀rọ̀ ni. Ẹ sọ pé ìyá yín Ọ̀ṣun on top. Sọta yìí máa ṣe lélẹ̀. Gbogbo ọkùnrin Ọ̀ṣun pátápátá tó wọ fìlà, ẹ bá mi bọ́ síta. Gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ wọ fìlà pátápátá, ara yín náà ni mo wà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bọ́ sí entrance yẹn ní kíákíá ní kíákíá. Gbogbo ẹ̀yin ọkùnrin tó bá dá ẹ lójú pé ọkùnrin ni ẹ, ọkùnrin dẹ̀ sì ni ẹ, born a man still a man, tó wọ fìlà, ẹ jọ̀ọ́, ẹ bá mi bọ́ sẹ́nu ọ̀nà ní kíákíá. Ẹ̀yin escort, ẹ bá mi ṣíwájú, ẹ bá mi ṣíwájú kó lè yá ní kíákíá. Káyé wọn sí.
Ó máa látọ̀, ó máa gbà, ó máa kẹtọ̀, ìdèbè díẹ̀, ó máa ṣe tán. Say dem go feel it, dem go run it down, dem go hold it, dem go.
Thank you, everyone.
Say dem go feel it, dem go run it down, dem go hold it, dem go. I be talking to myself, and I don't even notice. She got me feeling like a zombie, and she dey shoot like Chuck Norris. The way she put her body down, you got me falling truly. I just touched down when I see you now. Serving on the phone, calling you tonight. I wanna make you show me, make we know the fight. I don't wanna sleep alone. No one sleep alone. Wanna hold you tight. I fool my eyes, but I'll be alright.
All right, DJ, thank you.
Ó máa látọ̀, ó máa gbà, ó máa kẹtọ̀, ìdèbè díẹ̀, ó máa ṣe tán. Say dem go feel it, dem go run it down, dem go hold it.
Fine girls for my bed, and you know oil in my head. 10 girls on my bed, all of them naked, undressed. We know where the ball like this, we know where they spend like this. And the money pass see, star boy with the ball pass this.
Àbí kí n pé Wheezy, Wheezy, my person. Gunners lava, don't test me. If you try, ọmọ wa ṣe àbọ̀ èèyàn ké po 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 po. We dey let the money talk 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 talk. Girls dem dey twerk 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 twerk. When we enter, we pop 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 pop.
Àbí kí n pé Rexy, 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 what bestie, bestie, blue jersey, I'm not Chelsea, Chelsea, Gunners làwa no testing, testing, don't call me, don't vex me, hello, Diamond, no person, make person, no Chelsea, Chelsea, Malinera,
Àwọn ọkùnrin Ọ̀ṣun Ìyá yìí.
Abracadabra, no so sweet like a father. The thing dey bad but I'm badder.
Father.
Yegede. Títí bíbá máa wí ohun, Àyìndé wá sí ìlú mi o.
Àwọn tó Ọ̀ṣun lélẹ́yìí.
Mi o, mi o, mi o. Ẹ̀sìn mi rè New York City, Àyìndé.
Àwọn ọkùnrin Ọ̀ṣun tó yáyì àti president wa, the one and only.
Àdìsá ọmọ lòbodò. Mi àwà kan ní wáyé Ọkọ̀ tí bùkún bébí o.
Ó yá now.
Ọmọ Babalọ́lá kú tọ́jú mi l'Amẹ́ríkà kan ní. Àwòtúndé ọmọ ajẹ́ níbi ọjọ́. Ọkọ̀ táwa Júdà mi. Ayé náà fọ́ fẹ́ mú kí ló ṣeun.
Mi ò rọ́wọ́ yìí o. Ẹ try o, ẹ try, ẹ try, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣó ara yín, kí ló ṣẹlẹ̀?
Táìlólú ọmọ tọ̀pẹ́, ọkọ̀ ìjìnlẹ̀ ọmọ méjì mi ò. Bọ̀dé onírinṣẹ́ o, lówódé onírin, ẹ bá mi kí Bọ̀dé.
Ẹ fi jó yìí sí, ẹ fi jó yìí sí, kí ló ṣẹlẹ̀?
Lẹ́yìn ọmọ akílọ̀ tán o, àwa ìdè wá sí ìlú mi ò ṣeun. Kọ́lá rẹ̀ mọ́ adé o, ọmọ ti ṣówó ẹ̀mí mọ́ o, ọkọ̀ ọlọ́run tó yin mi rẹ̀ mú. Òkú oríire, àwàlà jísùn kì mí o. Táìlólú ọmọdé kan bí.
Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn mórí yìí o. Gbogbo ẹ̀yin esco tẹ́ wà lẹ́yìn, ẹ̀ jó o, ẹ̀ jó o.
Máa bá mi tọ́jú yéreyére láàrin ọmọ bíi sínú yìí o, ìṣàgá ọmọ olóòmù mi ò ṣeun.
Ẹ máa jó bàbá yìí, ẹ máa jó bàbá yìí, ẹ máa jó bàbá yìí, ẹ máa jó bàbá yìí.
Àwòsẹ̀kí Williams mi, Kẹ́mi mọ́dá túndé túndé.
Ẹ máa jó bàbá yìí, ẹ máa jó bàbá yìí.
Àyàgùn bí Adé Rashidi mi o, bí ti bí bá máa wí o, Àyìndé wá sí omi.
All right, this way, this way, this way.
Àlà sọ̀hún ẹsẹ̀ mi o, ẹ bá mi tọ́jú Bọ́ládé, ọmọlé lálàkẹ́.
Ẹ má ì tí gbà stage.
Ògùn ní ìpẹ́ mi o.
DJ, take it down. DJ, take it down for me.
Aláṣẹ Junibi, Junibi connection mi.
DJ, take it down. Ẹ wo bí ẹ bá mi lọ báyìí kí president wà wájú yín, ẹ mú ẹgbẹ́ kan báyìí. Ẹ ti lo time yín tán. Mi ì mọ̀ bóyá ẹ lò dáadáa, bóyá ẹ lò dáadáa, bóyá kọ́kọ́ bọ́ báyìí ná. Gbogbo ẹ̀yin obìnrin tí ẹ wé gèlè ẹ̀yin dà. Ẹ sọ pé the mothers are mothers are mothers. Ó yá, gbogbo ẹ̀yin obìnrin. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá, mo jẹ́rìí ẹ̀yin tèmi. Ó yá, gbogbo ẹ̀yin obìnrin Ọ̀ṣun, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ọkùnrin, ẹ ti lo time yín tán. Mi ì lè sọ bóyá ẹ lò dáadáa àbẹ́ ẹ lò dáadáa.
Mo níjó fújì láàrin.
First lady, ó yá, ó yá. Let's go.
Orin takata gbọ́ tó tẹ́wọ́ jó.
Ó yá now.
Tínágò gbọ́ tó tẹ́wọ́ jó.
Ẹdú, ẹdú, ẹdú lo time yín tán.
Bìtì kò gbọ́ ó tẹ́wọ́ jó. Ìta ló gbọ́ ó tẹ́wọ́ jó.
Ẹ̀sùn, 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 ẹ ti lo time yín tán.
Àìjà gbọ́ ó tẹ́wọ́ jó.
Ẹ̀sùn, ẹ̀sùn, ẹ̀sùn sẹ́yìn dáadáa.
Wọ́n láwọn ò lọ́nà méje o, àfijó fújì rẹpẹtẹ. Ẹlẹ́wà uptown bí kẹ́mẹ́jọ.
Keep coming, keep coming, keep coming.
Àníjó fújì lárinrin. Mo sì ń fọ́ ọ̀ṣọ́ ni mi ò tí ì sá o.
Ó yá, ẹja lẹ̀rù, ẹ máa bọ̀.
Èmi sì ń fọ́ ọ̀ṣọ́ ni o, mi ò tí ì sá. Màrìwò sálẹ̀ rí yẹn, egúngún mi kò ì dé. Ayé ẹ má pa kádàrá mi dà sábúrú o. Ìwálé mi ọmọ Alájí àgbà o. Agbájé lọlá olórin ìbà ẹni mo ṣe kí àwọn mi máa ṣe wọ̀ kúkú. Ó lọ.
All right, keep coming.
Ó tó.
Àwọn obìnrin tó yá yìí, ìyá yìí.
Ó dìyà. Today na today o.
Ẹ̀sùn mẹ́yìn, kí ló dé? Ẹ̀sùn mẹ́yìn.
Fújì ni máa jó, mi ò ní jọjọ́ mi mọ́.
Kí ló Ẹ bá a sún mẹ́yìn, ẹ bá a dúró síbí, ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn.
Ó yá, ó máa fọwọ́ kan sódòkè yẹn. Ó ń gbóná fẹlifẹli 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 fẹli. Ayaláya máa ní dẹ̀ sílẹ̀.
First lady, ìyá wọn. A ti nà wọ́n, a ti nà wọ́n. Kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Keep coming, keep coming.
Ẹ ò máa fọwọ́ kan sódòkè yẹn.
This way.
Kò gbẹ́jà wá tó bá gbẹ́jà ráyè.
Keep coming, keep coming. Ẹ mọ̀ kọ́, ẹ bá a sún sẹ́yìn díẹ̀, ẹ jọ̀ọ́.
Àdòǹkìyà lèmi wá o, àdòǹkìyà lèmi wá. Bọ́mọ dúdú bá kọ́ mi.
DJ.
Àyàfi pípọ́n ṣe rọ ọkùnrin.
DJ, thank you.
Tí n bá sùn lóru kí n má wá pílò máa ya.
DJ.
Béèyàn láyà nílé, ó ń sọ nílò ní kanra.
Ibo lẹ dúró sí gangan? Ṣóbìnrin lẹ bá wà bọ́kùnrin? Ẹ fèsì wa. A ní láti béèrè question. Ẹ sọ pé the mother that mother their mother. Ẹ sọ pé ìyá yín, àwa la win, kò sọ̀rọ̀ ń bẹ̀. A máa kọrin Ọ̀ṣun, a máa jó, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run in just 5 minutes. Are we ready? Onílù, ṣé ti ready? Ẹ jọ̀ọ́, ṣónílù wa wà ń bẹ̀? Ọ̀ṣun lè téńté. Ọ̀ṣun lè téńté. Ọ̀ṣun lóṣù pa o. Onílù, Ọ̀ṣun lóṣù pa o. Onílù, wọ́n bínú sí wa. Wọ́n ti lọ, wọ́n disappear. A máa ṣe acapella. Ẹ jẹ́ ká sọ pé Olúwa kú iṣẹ́ o. Ee, Olúwa kú iṣẹ́ o. Ah. Igi kan wí àṣubú màá ló dúró rétérété o. Olúwa kú iṣẹ́ rẹ̀ o. Ọ̀rọ̀ wa mọ̀ dáyọ̀ o. Ọ̀rọ̀ wa mọ̀ dáyọ̀ o. Ọ̀rọ̀ wa mọ̀ dáyọ̀ o. Sọ pé Olúwa mọ̀ ṣeun o, Ọlọ́run mọ̀ ṣeun o. Láyọ̀, ọ̀ya, ayé òní yọ̀rẹ́, ayé òní yọ̀rẹ́, lérò kò mẹ́ra ta, lérò ròmọdìyẹ. Èrìn wọ́wọ́wọ́ o, ọmọ ní màá sí o. Jésù ní màá sí o. Ah, Ọ̀ṣun dùn, Ọ̀ṣun dùn, Ọ̀ṣun ta, ó ta, ó ta, ó ta lẹ́nu. Èrìn wọ́wọ́, Jésù ní máa ṣe o jàre. Ní máa ṣe o. Torí àkókò wa, torí àkókò wa, mo fẹ́ kẹ́ kí àwọn ọba wa, ká kí àwọn ọba wa papọ̀. A máa kí wọn pé kábíyèsí o. Ṣé gbogbo wa pátá ẹ kúnlẹ̀ ni? Ẹ ṣọ́.
Kábíyèsí.
Ẹ kú ọdún gbogbo wọn ọmọ ìlú Ọ̀ṣun. Ọba kí ọ, ọba kí ọ adá fún yín. Ẹ̀mí ní ọba Adéjígbé Ọlọ́yọ̀túnjì ti gbogbo ọmọ Yorùbá nínú ìlú Amẹ́ríkà. Mo kí ẹ̀yin, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún wa gbẹ̀mí tún padà bọ̀ sí ìlú what is this, Indianapolis. Àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀, ire ayé, ire ìrìnjọkọ̀, ire àfọwọ́sowọ́pọ̀, ire àjọṣepọ̀ fún yín. Ẹ kú ọdún.
A round of applause for our king. A round of applause for our king.
All right. Ẹ jẹ́ ká lọ jókòó. Ẹ ṣé gan ni. Àyẹ̀wò o.
A dúpẹ́ fún Olódùmarè tó jẹ́ kí ọjọ́ òní kó sojú gbogbo wa o. A rí àsárépè lọ sílé, ikú ò pẹ́ nìkankan wa, àrùn ò dẹ̀ ṣe wá. Gbogbo wa pátápátá, àjò la wà. Olódùmarè á jẹ́ ká kéré èkó délé o. A ní bókù ọmọ ńlé o. A ó máa rí ṣe. Àìsàn ò ní gbárí ọwọ́ wa o. Ikú ò ní gbárí ọwọ́ wa. Gbogbo ohun tá à ń bá ṣe pátá, àpamọ́wọ́ owó àtàjẹrọjà láàmú ọjà. Ọkọ ọba àdọ́ba ò ní ṣá wa lẹ́sẹ̀ o. Ẹni tí ó ń wọ́mọ á rọ́mọ bí, ẹni tó ń wáṣẹ́ á ríṣẹ́.
Ẹni tó ń wọkọ̀ á rọ́kọ. Ẹni tó ń ráya á rí aráya rí. Ẹni tó ń wàwé nílùú yìí láṣẹ Olódùmarè, ó máa ríwèé gbà o. Gbogbo ohun tá a bá dáwọ́lé á máa júṣe fún wa ni o. Ayé wa á máa bọ́ sí yọ̀ ni o. Ifá kan ló sọ pé ayọyọgo ayọyọgo ayọyọ gómọgómọ, adífá fún Ọ̀rúnmìlà, bàbá ń lọ rèé múyọ̀ rọ́rá. Àwa tá a múyọ̀ rọ́rá rèé o, ọ̀rọ̀ ayọ̀ ló bá wa, ọ̀rọ̀ ìbànújẹ́ kì í bá yọ̀. Kọ́kọ́rọ́ ìwí awolé aládó, ọ̀run sún dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, awo òde Ìjẹ̀ṣà. Alákàn ló ń lọ sódò tó ń tẹ̀lẹ̀ tẹ́tẹ́tẹ́. Adífá fún irinwó irúnmọlẹ̀ ojúgọ̀tún, Abù fún irinwó irúnmọlẹ̀ ojúgòsì. Wọ́n ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé. Wọ́n ń lagbó orò, wọ́n ń lagbó ọ̀pá. Wọ́n ṣe gbogbo ohun tó Lódùmarè tó ní wọ́n ṣe. Wọ́n tọ̀nà títí títí tí tọ́mọ olúùfẹ́ tọ̀. Wọ́n pe eégún lé, eégún lé ò jẹ́. Wọ́n po òròrò, òrò fọhùn. Wọ́n wá fìbínú tọ Elédùmarè lọ. Elédùmarè wá bi wọ́n léèrè pé obìnrin tí ń bẹ láàrin yín ń kọ́? Wọ́n ní Ọ̀ṣun ní ń bẹ láàrin wa, àfi tí tọ̀ṣun ṣe. Olódùmarè ní òun ní ìmọ̀ yóò fi gún, òun ní ìmọ̀ yóò fi jọ. Adífá fún Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀, olóòyà ayùn, awẹ́dẹ́wẹ́mọ, atórí ẹni tí ò sunwọ̀n ṣe, tó ń gbé ní bàbá, tó ń gbé ní kọ̀kọ̀. Gúnyángúnyán lé ní òfin tọ̀sún ṣe, iyán wọn a máa ní kókó. Rókàrókà ní òfin tọ̀sún ṣe, ọkà wọn a máa rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Ṣùkọ̀ṣùkọ̀ ayé ní òfin tọ̀sún ṣe, ẹ̀kọ́ wọn a máa ní kókó. Ẹ jẹ́ ká kúnlẹ̀ fóbìnrin, obìnrin ló bí wa, obìnrin ló ṣẹ̀ wá dàgbà. Àyà apénímọ̀ apénímọ̀ nítọ̀sún. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́ ọmọ lásìkò yìí, Olódùmarè yóò gbàdúrà yín o. Bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ àlàbòsùn báyìí, ẹ mọ̀ bímọ ni o, ẹ bí wẹ́rẹ́, ẹ bọ́mọ gidi, á rí ṣe ayé wa tòrò, ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ.
Thank you, sir.
Sọlù alánàbẹ̀lẹ̀ kẹrim. A dá ọpẹ́ fún Ọlọ́run ipe a mú ọjọ́ ọjọ́ kò. Gbogbo àwọn tá a pè, a rí wọn pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. A wá bẹ̀rẹ̀ ètò náà báyìí, a fi lé Ọlọ́run lọ́wọ́. Gbogbo ohun tá a fẹ́ ṣe ń bí kó gba ẹnu wa sọ̀rọ̀. Gbogbo ìwà tá a máa wù ń bí lónìí kó ṣe ní ìrọ̀rùn fún wa. Gbogbo àfojúsùn wa kó ní àmúṣẹ. Ìgbà tá a bá máa wá lọ, kọ́lọ́n jẹ́ kí gbogbo wa padà dé ibùgbé wa ní ayọ̀ àti àlàáfíà.
Thank you very much, Sheikh.
Praise the Lord. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ ní ọwọ́ yín tí ẹ mú wa dá ọjọ́ tí ọjọ́ sì pé. A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn tó ti rin ìrìn àjò láti Nàìjíríà, láti ibìkan wá síbí lónìí. Ní orúkọ Jésù, ẹ̀gbọ́kọ̀ ẹ̀kẹ́ ẹgbà yín wa. Bí a ṣe bẹ̀rẹ̀ ètò yìí, bàbá máa bá wa lọ. Gbogbo jíjẹ, gbogbo mímu, ní orúkọ Jésù, má jẹ́ kó sápá wa lórí. Gbogbo ètò tá a máa ṣe ní bíbá ilé ní orúkọ Jésù, jẹ́ kí ó là lẹ́sẹẹsẹ láti ọ̀dọ̀ yín wá. Nígbà tí a bá parí, tí a bá ń padà sílé wa, ní orúkọ Jésù, má jẹ́ ká rìn lé ikú lọ́wọ́. Gbogbo ilé tá a fi sílẹ̀, jẹ́ ká bá láyọ̀ àti àlàáfíà. Gbogbo àwọn tó rìnrìn àjò, ní orúkọ Jésù, jẹ́ kán délé láyọ̀ àti àlàáfíà. Nígbà tí a tún máa múra àmọ́dún, ní orúkọ Jésù, kí ẹnìkankan kó má ṣe pẹ̀dín nínú wa. Èlé báyìí la máa lé sí i. Gbogbo nǹkan tá a dẹ̀ wá sílùú yìí, ní orúkọ Jésù, ló máa tẹ̀ wá lọ́wọ́. Gbogbo ibi tó bá kù kó kù díẹ̀ kó pé fún ẹnìkọ̀ọ̀kan wa, ní orúkọ Jésù, bàbá á bá wa di. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣé gan ni, sir. Thank you. Ẹ jọ̀ọ́, before we proceed, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, can I have everybody sit down, please? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, club kọ́ la wà, jump kọ́ la wà, ẹ jọ̀ọ́. This is a very serious event. Please respect yourself and sit down. Thank you. We have dignitaries here. We have a lot of important people here. Please, Indiana, ẹ yé ṣọ́ ara yín. Try and respect yourself, respect your age, and please sit down and be orderly, please. Thank you. Thank you. We're going to have the anthem now.
DJ. Please, let's all rise up as we take the national anthem.
Ẹ sọ fún àwọn woman tá sì ń fi ọmọ wọn síbi.
Please, can we all rise up in respect and in honor of our great country? Please. It shouldn't be so hard to rise up, to stand up, please. This is the national anthem. Ẹ jọ̀ọ́. Thank you. DJ, please, let's go. I think we'll have to sing it ourselves. DJ, are you ready? Can we have, please, please, let's be quiet.
Kàgbéga.
Yeah, I want to start from our SSG in person of, I call him Daddy Teslim Igbalaye, all the way from Nigeria. That is our secretary to the state government, Osun State, Nigeria. A round of applause for him. And I can't go behind him. I have to recognize the presence of executive governor of Osun State, Nigeria, in person of I want to put it JCI Senator, excellent, excellent, wonderful Nuruddin Ademola Jackson Adeleke, ọmọ bàbá Adeleke láti Ẹdẹ, Ọdẹmọ̀kú Àrògùn. We recognize him. We love you guys.
We love everybody all the way from Nigeria. And I can't go without appreciating our king. Kábíyèsí, ọba láti ìlú Ọ̀yọ́túnjí, His Royal Majesty, Ọba Adéjùyìgbé Adéfúnmi second. You are highly welcome, sir. That is our royal father of the day. And I can't go behind him. I still have to recognize somebody. It's my father, it's my mentor. He taught me so many things. In person of Ambassador Adeshola Agboola. Adeshola Agboola Axis, all the way from Canada. That is the founder of Saga. He has given so much to Nigeria, even to Osun State at large. We recognize you, sir. I still have to come to this side in person of Okpomulero, all the way from South Carolina. Please, you are welcome, sir. Chief Okpomulero, that is one of the chief of our Kabiyesi. Let me come to this side. If I want to greet my father, tí wọ́n fẹ́ kí bàbá, màá pé daddy wa, màá dúró báyìí, sir. That one, àwọn ni bàbá wọn ti ń dúró tì wá látìgbà tí a ti bẹ̀rẹ̀. And that is Baba Ọlátóyè, Ọláoyè, àti mummy wa náà, Mrs. Engineer, I put engineer, architect, chartered, realtor, Ọláoyè, you are welcome, ma. And I can't, yeah. At this junction, I'm going to call on somebody all the way from Atlanta. That is our chief launcher of today. I don't know why you are there, sir. Dr. Olawale Agboola, please, to this side of the hall, sir. All the way from Nigeria, Alhaji Musliu Akisoya MC Oluomo, represented by Dr. Oluwaseun, my wonderful brother, my wonderful brother. I love you so much. Thank you. I know the flight is stressful all the way from Nigeria. Thank you very much. I know we have a lot to hear from Daddy all the way from Nigeria. Thank you very much.
Ibo ló ti wá?
Àkúrẹ́.
Ẹ jọ bàbá ọmọ yìí dà. Ọ̀ṣun, Ọ̀ṣọ́gbà o, Ọ̀ṣọ́gbà o. Ok, ó wà ok. Ìwọ ńkọ́?
Ìkirè.
Ah, ah, eléyìí ń lọ ilé dáadáa. Ìwọ ńkọ́?
Òṣogbo.
Òṣogbo, ó ti yé mi. Òṣogbo lòún ti wá. You tried, God bless you. What about you?
Ìrẹsì.
Ó ń rí àzẹ̀ kí n tó dé. Where are you from?
Ìrẹsì.
Ìrẹsì. Ọlọ́run á dá yín sí. All right, let's have your presentation in 2 minutes, please. Ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Kílé tó wá wá látàkùrẹ́ tó wá.
Mo kí gbogbo yín, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin mummy mi, ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin daddy mi, ẹ kúrọ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, can we have some respect for these little kids? Ẹ jọ̀ọ́, àwọn ọmọ kéèké l'Amẹ́ríkà, wọ́n bọ́ síta, wọ́n fẹ́ sọ èdè. Ẹ dẹ̀ ń pariwo, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run. Please, let's listen to them, please. Thank you.
Mo kí gbogbo yín, ẹ kúrọ̀lẹ́ o, mo kí gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ̀yin àbúrò mi, mo kí gbogbo yín, ẹ kúrọ̀lẹ́ o, mo dẹ̀ kí ẹ̀yin náà o. Inú mi dùn tí gbogbo yín wá darapọ̀ mọ́ wa lónìí. Mo dẹ̀ lérò pé gbogbo yín máa enjoy nǹkan tá à ń ṣe lónìí. Orúkọ mi ni Mọ̀sídátì Kọ́ì Mọ́dúpẹ́ Olúwa Bashir. Èmi náà ń pè ní ọmọ ẹrú níwìnrin, ọmọ adálẹ̀ gbèrúra, ọmọ adálẹ̀ gbèsù gángan, ọmọ adálẹ̀ fílé hàn mí fọ̀nà hàn mí. Ẹnikẹ́ni ò yé fàbùjá fún ọmọ anybody. Mi fi yín lẹ̀ o.
Ẹ bá mi ṣalátẹ̀wọ́. Ah, ah. Ẹ̀yin àgbàlagbà gan, ọ̀pọ̀lọpọ̀ ọdún yín ẹ̀ mọ ohun tó kà ẹ̀ mórí kì í. Tí bá fẹ́ ṣe fún yín sì ń wá bá yín lórí table. Are you ready? Ṣé o ti ready? Oh,
So, mo máa béèrè àwọn question kan lọ́wọ́ wọn, máa dá mi lóhùn. So, what is the most popular festival in Osun State?
Ọ̀ṣun Òṣogbo Festival.
Ẹ bá wa ṣáwọn lẹ́tẹ̀wọ́. Which town is the biggest in Osun State?
Ilesha.
So we go to for the second citation.
Good morning, ma. Good morning, sirs. My name is Success Oyotunde. I thank you all for coming to this occasion. May the Lord bless you all as you listen. The oriki that I want to say is called Orimi. Orí mi gbè mí kó má padà lẹ́yìn mi. Borí àgbè ni àdàbí idán. Bí ìṣẹ̀dá àgbè ni àdàbí ògùn. Orí ló gbé ọba tó fi dádé owó. Orí ló gbé ìjòyè tó fi tẹ̀pá ìlẹ̀kẹ̀. Orí ló gbé bọ̀rọ̀kìnní tó fi dágbádá tó ń tanná irinrin. Orí ní gbé ni tó ń fi bí ọmọ tó ń fi lówó lọ́wọ́. Orí ní gbé ni tó ń fi bí ọmọ lẹ́mọ. Òṣòwò tó ṣòwò jèrè. Orí ní gbé irú wọn. Orí mi gbè mí kó má padà lẹ́yìn mi. Orí dákun má dààmú mi. Orí ní dààmú Ọlọ́run tó wò. Ọlọ́run tó wò kì í ṣajákájá. Ẹni orí dààmú kì í rèrè ọjà jẹ. Àgbẹ̀ torí dààmú arokoroko kò ní rí nǹkan kan. Orí ọdẹ torí bá dààmú adẹ̀gbòdẹ̀bó kò ní rí mú délé. Tá bá rìn àrìnrìn torí bá.
You have tried. Come on, put your hands together for her. Ọlọ́run á wò ẹ́, Ọlọ́run á dá ẹ sí.
So, who is the governor of Osun State?
Senator Ademola Nurudeen Jackson Adeleke.
So, which month is Osun Osogbo Festival?
August.
So, go to the second.
Oríkì tí mo fẹ́ sọ ni tí mo tún fẹ́ sọ ni oríkì bàbá mi, Israel Oyetunde, other known as Olórí of Indy. Ọmọ wa, ọmọ onílẹ̀, ọmọ ajangbàdòrà, ọmọ àwọn ọmọ alúwòwò.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin bàbá bàbá látọ̀ṣun, ẹ wá ná àwọn ìlówó sórí yín òwú ni. Kí ló dé? Kí ló dé? Aṣẹ́wó wà wájú ń bí, ẹni tó ń ṣẹ́wó wà ń bí. Aṣẹ́wó kan rèé tẹ̀ bá lówó lọ́wọ́, tẹ̀ bá ní change. Kí ló dé tẹ̀ máa rá àwọn ọmọ báyìí tẹ̀ ní wá? Kò dáa, kò dáa tó. Kò wà encouraging, kò dáa tó. Please, let's put our hands together for them. Ọlọ́run á wò yín, Ọlọ́run á dá yín sí.
I would like to introduce my powerful president. It is not easy to be the president to lead the group of this set of executive.
A pè wọ́n ní small but mighty.
Let me tell you, this guy does not sleep. By 3 a.m., is he going to be up writing? Kenny, Mr. Kenny, ẹ ti ṣe kíní. Mr. Adetunji, kí ló ń ṣẹlẹ̀? Up till now, and that is, ever since I met him, that's the kind of person he is. It's no other person. Ẹ dìde, ẹ wá ọ̀rẹ́ máa tún kò ṣe. Ẹ wá wórúkọ ẹ máa padà wá. Sanitarian Itani Olaoye, the wonderful president of Osun Indigene International. To this side of
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀ṣun pátápátá, ẹ jẹ́ ká pọ́n president wálé. Ẹ̀yin tẹ̀ ń wá meeting ní tẹ́ ẹ dá president mọ̀ o, kò necessary káwọn tó kù dìde. Ìwọ tó bá dá president mọ̀, our small but mighty, please rise up, put your hands together for him, let's honour him. Come on, come on, come on. Come on, put your hands, you can do better. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá president mọ̀ lápẹ́ o. Àwọn kan ò mọ president wa.
Òròkì Social Club nílùú Òṣogbo.
Ọláwálé Ọládìran, president ẹgbẹ́ wọn ni.
Òròkì Social Club nílùú Òṣogbo.
Ìgbàláyé vice president.
His Excellency, Governor of Osun State, Governor Adeleke Jackson Nurudeen, ably represented by Alhaji Teslim Igbalaye, the State Secretary for Osun State, the Royal Highness Oba Adefunmi the Second, the Oloyotunji of Oyotunji, South Carolina, my special speaker, Ambassador Shola Agbola, the CEO, Saga Foundation, Alhaji Musiliu Oluomo, ably represented by Dr. Oluwaseun. My father, Dr. Reverend Laoye, one of our BOT, Rector Janet Laoye, the women leader of our organization, and my chief launcher, Dr. Olawale Agbola. Thank you, sir. All Excellency here present. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí láyè láti sọ Yorùbá gẹ́gẹ́ bí àwọn èèyàn mi ṣe sọ ní kí n sọ ní Yorùbá. Mo kí wa káàbọ̀ sí ayẹyẹ Ọ̀ṣun Day èyí tá à ń ṣe lénìí. Mo sì dúpẹ́ pé Ọlọ́run pa gbogbo wa mọ́ láti rí ọjọ́ èní pẹ̀lú àtìláfíà. Nǹkan tó máa ba ọjọ́ náà jẹ́, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fi àkókò yìí fẹ́ sọ nípa àwọn nǹkan tí a ti ṣe sẹ́yìn àti ìdí tó fi jẹ́ wípé tá a bá yànyàn sí ipò, ọ̀tọ̀ ní ká yàn sí ipò, ọ̀tọ̀ ní kí yàn sí ojúṣe. Ní August 2022 la yan àwọn èmi àti ẹlẹgbẹ́ mi sí ipò olùdarí ẹgbẹ́ ọmọ Ọ̀ṣun. Ní kété tí a gba ipò náà la rí i pé a ra mọ́tò ní 2019. Mọ́tò yẹn, wọ́n register ẹ̀. Ibo ni mọ́tò yẹn wà? A ní láti ṣe àwárí mọ́tò, à register mọ́tò yẹn kàṣìkò di lílò fún àwọn ọmọ ẹgbẹ́. Ìkejì ni pé a rí i pé kò sí ẹgbẹ́ tí ní àfojúsùn. A rí i pé ẹgbẹ́ tá à ń ṣe, kí ni nǹkan tá a gbé lọ́wọ́ tá à ń pògùn fáwọn èèyàn? Ìgbà ìlà build, a ní a gbọ́dọ̀ ní project tiwa tá à ń pè ní Build a Better Future. Inú Build a Better Future yẹ, ibẹ̀ láti ní oríṣiríṣi àwọn bíi program 12 tí àwọn executive kọ̀ọ̀kan sì ń darí rẹ̀. Inú rẹ̀ ní community development wà. Tá a bá wo àwọn agbègbè wa ní Nàìjíríà, àìmọye kàngádẹ̀rọ láti gbẹ́ sí Ọ̀ṣun State láàrin ọdún kan tá a débẹ̀. A tún ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn àgbẹ̀ ní Ọ̀ṣun State. Nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí la pín àdá fún wọn, a sì pín fáìlì. A tún dánilẹ́kọ̀ọ́ ló bá ṣe ṣe ajílẹ̀. Ní Indiana ń bí, a partner pẹ̀lú àwọn tó ń ṣàfò oúnjẹ fáwọn èèyàn tá ń pè ní Greenland Food Pantry, tó yẹ pé ní ó pẹ́ tán ní ẹ̀ẹ̀kan lóṣù a máa ń ṣe community service. So ọ̀nà náà sún bẹ́ẹ̀. Ní àrà kan tá à ń ṣe ni pé a tún rí i pé téèyàn bá ṣe nǹkan tá a bá polongo ẹ̀, bí pé èèyàn ṣe kankan ni la tún gbé ètò kan kalẹ̀ tá à ń pè ní Ipa Tiwa lórí rédíò. Ní ọjọ́jọ́ Saturday ní Ọ̀ṣun State ni wọ́n ṣe program yẹn tá à ń pè ní Ipa Tiwa. Ipa Tiwa, a ti gbé àwọn commissioner lọ́bẹ̀ tó ti sọ̀rọ̀, a dẹ̀ ti gbé àwọn special adviser lọ́bẹ̀ tó ti sọ̀rọ̀ nípa ètò tó ń ṣe. Nínú Ipa Tiwa yẹn láti rí pé àwọn tó ní àrùn ojú, àwọn ẹgbẹ́ tó ní àrùn ojú tó kàn sí wa wípé ká ṣàánú fáwọn. Nínú ẹ̀ nílà tó ń ṣètò fún wọn tá a fẹ́ ṣe fún wọn náà. A tún rí i pé àìmọye nǹkan ni àwọn member gan nílò. Ọmọ ẹgbẹ́ tó wá sí ìpàdé déédéé, àìmọye nǹkan ló ń daṣọ bò táwọn ò rí láàánú. A tún gbé ètò kan, a tún ṣe policy kan tá a pè ní social welfare policy. Social welfare policy yẹn ni pé Báwo la ṣe máa ṣe ìtọ́jú àwọn ọmọ ẹgbẹ́ wa tó wà níbí àti àwọn community wa ní Nàìjíríà? So ìwé alágbètò ìkalẹ̀ tá a bá rí ọmọ tó ṣe ìnáwó, ó ní kẹta bá ṣe ń bẹ̀. Eléyìí tó bá wà ní hospital tàbí ó wà ní tó ní ẹ̀sùn pẹ̀lú àwọn ọlọ́pàá, ó ní ìgbésẹ̀ máa gbé nínú social welfare policy ẹ̀ ló wà. Ìdí ni pé ẹgbẹ́ tẹ̀yìn máa ṣe, téèyàn ní ìṣòro, téèyàn yọjú sí irú ẹgbẹ́ bẹ́ẹ̀ ṣe ẹgbẹ́. Ní ara nǹkan tá a ti ṣe náà ni website. Ẹgbẹ́ wa ò ní website tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ìgbà tí ẹgbẹ́ la create, la dá, la ṣe website fáwọn ẹgbẹ́. Gbogbo nǹkan tá à ń ṣe ó wà ní website wa níbí àti ní Nàìjíríà pẹ̀lú wà ní website wa. Báǹkì ẹgbẹ́, àpò òṣùwọ̀n ẹgbẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹgbẹ́ ní bank account, ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ mọ̀kàn tó ṣẹlẹ̀ sí àkáǹtì yẹ. Àwa lọ open àkáǹtì méjì tó jẹ́ pé bó ṣe ń wọlé, à ń pín sọ́nà méjì: owó annual due member àti owó minute. 30% ń lọ sí àpò báǹkì kan, 70% ń lọ sí àpò kan. So nínú rẹ̀ náà láti ń ṣe nǹkan fún àwọn member. A tún upgrade account báǹkì sí non-profit tó jẹ́ pé ẹgbẹ́ ní òṣùwọ̀n, ẹgbẹ́ ní ẹ̀tọ́ sí àwọn ẹ̀tọ́ látọ̀dọ̀ ìjọba tàbí àwọn lájọlájọ méjì tí ì ṣe tìjọba. A tún kó walker àti crutches lọ sí Nàìjíríà fún àwọn tó ní àrùn àtọ́ ní ìjàmbá mọ́tò tàbí ẹsẹ̀ tó fi lè máa rìn. A kó àwọn walkers yìí lọ tó tó iyebíye owó ẹ kó lọ sí Nàìjíríà. A tún kó ìwé láìmọye tá a kó sí library. A dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́wọ́ Mrs and Dr. Láòyè fún oore ọ̀fẹ́ tó fún wa àti fún ìnáwó sí wọn sí ẹgbẹ́. So ní kúkúrú, nǹkan tá à ń ṣe- àkórí nǹkan tá à ń ṣe lénìí ni pé the significance of growth, equality and the sustainability, equitable and inclusive in society.
Hello?
In this journey to build a better future and bring positive change, we must agitate for inclusive policy that bolster sustainable development through social welfare program. We must remember Nelson Mandela counsel that overcome poverty is not a gesture of charity, it's an act of justice. It is the protection of fundamental human rights, the right to dignity and decent life. So our plan for the coming years are, we want to organize a leadership summit.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí president wa ń sọ. Ẹ jọ̀ọ́ sà.
Yearly leadership summit.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ariwo yìí pọ̀ díẹ̀. President wa ń sọ̀rọ̀ lọ́wọ́, please, let's listen to him, please.
So we plan to organize a leadership summit for our leaders from local to the state levels. Also, we want to launch a national youth ambassador from SS1 to SS3. Also, we want to train our youth, and we call it a skill acquisition program. Also, we want to partner with Ministry of Water, Health, Agriculture and Culture. Ní ìparí, lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa wá sí ilé lọ́jọ́ ìní. Mo sì kí àwọn àyàn wọn láti tí wọ́n láti ọ̀nà jíjìn, láti Canada, láti Nàìjíríà àti ní South Carolina àtàwọn tó wá láti Texas. Mo kí yẹn káàbọ̀ sáàrin wa. Ẹ ṣé.
Thank you, sir. Please, let's put our hands together for our president.
Ẹ jọ̀ọ́, ẹ ká pàtẹ́wọ́ fún president wa.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ fún
Ẹ jẹ́ ká ṣá president wa látẹ́wọ́.
Ẹ pàtẹ́wọ́ fún ààrẹ mi, ẹ jọ̀ọ́.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ah, we thank Almighty Allah. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run tó fún wa ní ọjọ́ ìní. Mo kí kábíyèsí wa. Kábíyèsí, mo kí yín o. Mo kí òpómúléró náà. Mo kí yín. Mo wá kí my dear brother, my dear brother all the way from Canada, Ambassador Shola Agboola. Mo kí yín, ẹ ṣé, ẹ kú òun. Mo kí my brother tí wọ́n represent MC Olúọmọ, doctor. Mo kí the chief launcher, Wálé Agboola. Mo wá kí àwọn bàbá bàbá àti màmá Ọláoyè, ẹ ṣé, ẹ kú dìde. Mo kí president wa. Let me stand on the existing protocol. Mo kí gbogbo ẹ̀yà àgbààgbà tó wà ní jókòó. Well, it's my pleasure. Ó wù mí kí n ka speech yìí ní Yorùbá, ṣùgbọ́n wọ́n ní ẹni tí ó rán níṣẹ́ là ń bẹ̀rù, a kì í bẹ̀rù ẹ tá jẹ fún. I'm representing my dear governor, the people's governor, Senator Ademola Jackson Nurudeen Adeleke. And I have a very, a very long speech here. But notwithstanding, after reading this speech, màá try láti sọ díẹ̀ díẹ̀ ní Yorùbá. At least torí pé ọmọ Yorùbá ní gbogbo wa. It is with immense honor that I address you today. This gathering is an important platform to engage you on developments back home, especially as it relates to our beloved home state, Osun, and have a frank discussion on how we can come together to drive the progress we have always envisaged. As you are aware already, the Ademola Adeleke administration came on board on November 27, 2022. From that time and now, the administration has taken bold and ambitious actions to reverse the ugly trends of the past and set the course for a prosperous state. I want to be transparent about the situation we inherited so that you can realize the enormous changes that has been achieved and the prospect for future growth. Please, I would like to implore our people, please. It's very, very germane and very, very important for us to listen because all this here, all the speech here, it includes a lot of transformation, a lot of development that Osun State has embarked on within the 100 days, so that you're able to know what is going on back home and you're able to relate it to your people here. Please, very, very important for us to listen. Governor Adeleke met a collapsed state, unexplained debt bind, which stood at over 400 billion, was drawn about 40% of the state's net allocation from the federation allocation shares. Added to this is 76 billion pension and half salary debt, while contractual debt left by the previous administration is almost 50 billion. Public assets were looted to the extent that the public servants could not get vehicle to carry out their duties. Despite all these disorienting economic realities, the infrastructural gaps in Osun State were too glaring, and so was the abject poverty among our people. Public service was not spared to the horror of misgovernance of the previous administration, as what we met on ground was a bastardized system which relegated the age-long structured permanent secretaryship system for an unknown coordinating this dictatorship arrangement that distorted the civil service rules. Landmines were also laid for this administration by the previous administration to incapacitate us.
This was evident in the last minute employment into the civil service, hurriedly installed traditional rulers in clear disregard for procedures and even court pronouncement, illegally conducted local council elections. Among other ill-thought decisions, it was a complete mess. Yet, in the face of the miserable condition met on ground, Governor Adeleke was not yielding in his resolve for turnaround and setting the state on a path of progress and growth. The first thing the governor did was to issue executive orders to unwind the landmines. The orders, okay. The first thing the governor did was to issue executive orders to unwind the landmines. The orders, which tactically resolved the challenges posed by the previous administration malicious action, are reproduced below. 1, executive order on state bank accounts. I hereby order the immediate freezing of all government accounts in all banks and other financial institutions. 2, executive order number 2 on staff audit. All heads of ministries, departments, agencies, commissions, board, and parastatals of Osun State Government are hereby directed to carry out an immediate staff audit of the actual number of government workers in their various ministries, departments, agencies, commission, board, and parastatals as at 17 July 2022, and should file a report to the Office of the Chief of Staff to the governor stating the local council election. Among other ill-thought decisions, it was a complete mess. Yet, in the face of the miserable condition met on ground, Governor Adeleke was not, excuse me, apology please, and should file a report to the Office of the Chief of Staff to the governors stating the full details and position of each of the staff on the forwarded list within 7 days, 7 working days from the date of this executive order, using the attached oath of fidelity template. 3, executive order number 3 on employment. All employment in the service of Osun State Government made in any capacity, into any capacity, in all the ministries, departments, agencies, commissions, boards, and parastatals after July 17, 2022 are hereby nullified. Executive Order 4 on appointment. All appointments in the service of Osun State Government made in any capacity, into any capacity, in all the ministries, departments, agencies, commissions, boards, and parastatals after 17 July 2022 be and hereby reversed. 5, Executive Order number 5 on chieftaincy affairs and appointment of traditional rulers. All appointments of traditional rulers made by Osun State Government after 17 July 2022 are hereby ordered to be reviewed to ensure that there was strict compliance with due process on chieftaincy declaration and native law, custom and traditions related to such chieftaincies. In the case of Ikirun, Ire, and Igbajo, to avoid further breakdown of law and order, the appointment of Akirun of Ikirun, Are of Ire, and Owa of Igbajo are hereby put on hold pending review. Subsequently, the palaces of Akirun of Ikirun, Are of Ire, Owa of Igbajo should remain unoccupied, while security agencies are hereby ordered to take charge. 6, Executive Order number 6, setting up review committee in line with the Executive Order number 2, 3, 4, and 5 already issued by the governor. I hereby order the setup of the following committee. 1, Staff Audit Appointment Promotion Review Committee. 2, State Asset Inventory and Recovery Committee. 3, Contract MOUs Agreement Review Committee. 4, Chieftaincy Matters and slash Appointment of Traditional Rulers Review Committee. The step of Mr. Governor paid off hugely for the state, and by his 100 days office, the Adeleke administration has kicked off the rebirth of Osun State, achieving incredible transformation in almost every sector of the state. For the avoidance of doubt, I will share with you the laudable project that Governor Adeleke administration delivered in 100 days in office. In the desire to make clean and potable water available to citizens, the Adeleke administration embarked on the construction of 332 boreholes in Osun State. The project ensured that there is at least one borehole in each of the 332 political wards in the state, and now serve at least 3,000 people in each of the locations. May I point out that this is just a short-term solution to acute water problem faced by our people. And on the long run, we have commenced a major repair of water works station across Osun State. Old and decayed pipelines and other infrastructures in Ede, Osogbo, Iwo waterworks are getting replaced with modern ones to enhance provision of water at homes. Small water stations in Ikirun, in Ikire, Obokun, Ekwende, and others have all received upgrade at homes in that part of the state are receiving water for a very long time. On healthcare provision, Governor Adeleke launched Imole Surgical and Medical Outreach, offering free medical services, including surgeries, to residents across Osun State. No fewer than 22,000 people in each of the 9 federal constituencies in Osun State benefited from the first edition of the scheme that held in February. Few weeks ago, Governor Adeleke launched the second edition of the scheme in Ilesha, Osun State, and about 30,000 people are projected to benefit from it. Life has also been breathed into the primary health centers as medicines and needed support are being provided to make them serve the people better. Enrollment of 3,000 Osun indigenes on the Osun Health Insurance Scheme, OHIS, to ensure adequate health access for the people. This is expanding the scope of health coverage in the state. The story is changing in the area of community development. Within its first 100 days in office, Governor Adeleke presented 580 million to 40 communities in Osun State. The fund was for infrastructural projects in the identified communities, which covers building, schools, healthcare centers, transformers, transformer to power homes, among other amenities that improve the situation of our people. This investment, which is supported by the World Bank, underscores Governor Adeleke's commitment to expanding opportunities to every state, everyone in the state. In keeping with his promise, Governor Adeleke has shown unwavering commitment to the welfare of workers and pensioners. Between November 27 and now, Governor Adeleke has paid 3 out of the 30 half salary owed to workers and pensioners by the previous administration. This was a debt that the immediate past governor openly considered impossible to pay. But Governor Adeleke showed it was wrong, all due to his commitment. In April this year, Governor Adeleke approved the payment of the financial benefits of promotion given to civil servants by his former governor, Gboyega Oyetola, in 1999, but left unpaid. Between November 27 and now, Governor Adeleke has paid over 17 billion In pension and gratuities to our senior citizens. In terms of infrastructural upgrades, Governor Adeleke has delivered a remarkable gains for the people. Less than one year in office, Governor Adeleke has constructed more than 50 kilometers of road across the state. The roads, which cut across nine federal constituencies in the state, are as follows. One, dualization of Oshogbo Ikirun Road with street lights. Two, Ojoba stroke Ishosu, Ishoata, Ishoeran, Ishoewe, First Baptist Model Academy with spur to Oba Oyetola Street, Oshogbo. Three, Enuwa Oniyangi Ita Osun Oke Atan with spur to Egbedu Ilode Junction at Ile-Ife. Four, Ibadan slash Ife Express Junction, Islamia Okiti Junction, Islamia Ikire. Five, Alajue Junction, Bode Junction, Admos Filling Station, Ọjà Oje Ẹdẹ. Six, Monday Market, Railway Station Road, Ikirun. Seven, Iresi Township Road. Eight, Ansarudeen Central Mosque Junction, Kuti Junction, Hospital Road, Iwo. Ìta Ọ̀fà, Oromu Araromi Market Gate, Ilesha. 10, Atakumosa Market Road, Obiteni Ọmọ Ofe Road, Ilesha. 11, Okeoye, Okeita with spur to Ogodogbo and Temidire Road, Ibokun, Ilesha. 12, rehabilitation of Gbeja Junction, John Mackay, Okeayepe Station, Osogbo, Phase 1. 13, rehabilitation of Oloruntedo Community, Costain, John Mackay, East Bypass, Osogbo, Phase 2, Osogbo. 14, rehabilitation of Anuolu Hospital, Ahmadiyya, Power Line, Ede. 15, rehabilitation of Ogberin Junction, Akala Oloki Junction, Oluboni, Ise Ege, Iso Ege, Ede. Critical road interventions. Spot patching of Lameco Station area, Osogbo. Okefia slash Deleyesa, Osogbo. Okeoniti failed section. Owode failed section. Construction of culvert. One, construction of Shasha failed culvert in Uni Osun Road. Two, construction of failed culvert Adeke Iwo. Construction three, construction of Owo-Ope Okela Ajegunle bus culvert Gbọ̀ngán. Four, construction of Alao Lateef Sawmill failed culvert Ede. In a matter of weeks, construction Excuse me. In a matter of weeks, the construction of a fresh 1.5 kilometer roads in each of the local council in Osun State will take off. That is, if it's a 1.5 kilometer per local government and we have 30 local governments, that will be 45 kilometer road to be started in a week's time. By the time the governor marks 1 year in office, he will have executed more than 100 kilometers of road, which will be unprecedented in the history of Osun State. Distinguished audience, in order to conserve time, I will want to stop here as going further in highlighting the achievements of Governor Adeleke in the short time he has been in office will keep us here much longer. Permit me to also highlight our interest in the ICT, which has seen us drafted a policy document, the first in the history of the state, Google mapping and other structures that upscale our ICT infrastructures has been initiated, and soon enough, Osun will be a tech hub, not just in the southwest region, but the whole of Africa.
It is in this context that I turn to you, our referred indigenes, who has flourished beyond our shores. Your success story is an inspiration, and your interest in seeing our beloved state strive is an asset we are willing to tap on. This is why, on behalf of the governor and the cabinet member, invite you to be part of our journey by contributing not just your knowledge, but also your resources and expertise towards our shared vision of a prosperous Osun State. Your support can make an indelible impact, whether through investment in vital sectors, collaboration on innovative projects, or simply sharing your experiences. Your involvement can pave the way for transformation. We recognize that you have navigated challenges abroad, and now we ask you to join hands with us to overcome challenges at home. Already, Governor Adeleke appointed a special advisor on diaspora matters to facilitate a collaboration and make you a part of our journey to greatness. Together, we can foster progress that reverberates through generations. Let us harness the power of our collective effort to build a future that is inclusive, resilient, and promising. Your involvement is not just an investment in our homeland, but in the legacy we plan to leave behind for those who follow. Thank you and God bless.
Put your hands together for him. Thank you.
Yeah. Don't sleep, don't sleep.
Well, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i torí pé wọ́n ní ẹni tó bá sọ òyìnbó nílé àná, òun náà ló máa tú. But mo kàn fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kékeré kan. Gbogbo tó wà bí ogun mi lè sọ, mi ò lè tú tán ní Yorùbá, ṣùgbọ́n mo fẹ́ gbà wá nímọ̀ràn kan. Mo kí gbogbo yín, gbogbo èèyàn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun tí ẹ wà ní Indiana àti ní agbègbè wọn, Indianapolis rather, àti lágbègbè wọn. Ṣe rí tó wà nílẹ̀ yìí, torí mo ti interact with a lot of people níbí lẹ́nu ìgbà tí mo ti dé, láti bí ijọ́ 3 tí mo ti dé, mo ti interact a lot of people wa àti lose hope nílé, and it's not your fault, kì í ṣe fault àwọn èèyàn wa rárá, because of the bad leadership tá a ní nílé ló scare àwọn èèyàn away from coming home. But let me tell you one thing. Òyìnbó, ìlú ibi tá a wà yìí, abroad tá a wà yìí, òyìnbó ò lè wá bá wa ṣe ìlú wa o. Àwa ara wa láfọwọ́ ara wa túnra wa ṣe. Àwa ara wa ni a fọwọ́ ara tún ìlú wa ṣe. Inú mi dẹ̀ dùn fún pé ìgbésẹ̀ tí àwọn Ọ̀ṣun State indigene tí wọ́n wà ní Indianapolis tí wọ́n gbé, irú ẹ̀ ni a fẹ́, irú eléyìí la fẹ́, torí pé I can assure you pé with the help of the governor, I can assure you pé the governor will partner, will support you whatever you can do to make Osun State great again. Ṣe rí tó wà nílẹ̀ ni pé tí a bá wọ́n ní tí àwọn Yorùbá, àwọn bàbá máa wọ́n pa lówe wípé tí a bá dijú kí ẹni búburú kọjá, tẹ́ni re tí ó fi lọ ànímọ̀ ní ẹ̀kan dẹ́n. Nígbà míì tí a bá rò pé ká fi wèrè lẹ̀ bí ó ṣe ṣe òkú ya rẹ̀, tí a bá tètè gbé múra sí, yóò ṣe bálabàla ni. So mo bẹ̀ yín, we need your experience, we need your support kí ẹ wá sílé. Tí ẹ bá filẹ̀ fún, tí ẹ bá fi òṣèlú lẹ̀ fún àwọn tó wà nílé wípé ká máa ṣe bó ṣe wù wọ́n, we will continue to have the same results. We need people like you to come home láti wá participate in politics so that Osun State will be great again. Tí ẹ bá ní ká filẹ̀ fún àwọn èèyàn wípé wọ́n ṣe bó ṣe wù wọ́n, ẹ rí i pé àwọn miscreants, àwọn tí àwọn, sorry to say, àwọn stupid people náà ló máa rule wa, tó yẹ pé àní result. Ẹ fẹ́ kúrò bí mọ́ torí pé àwọn tó ń rule wọn, the leaders here tó ń rule wọn bí wọ́n ṣe dáadáa pẹ̀lú wọn náà ní gbogbo tá a rí la rí ọ̀nà tó ṣe rere. Ṣùgbọ́n tí àwa náà bá wá, tá a bá kún wa lọ́wọ́, eléyìí ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń ṣe lọ́wọ́ kì í ṣe kò bí ká la gbọ́n jù, kò bí ṣe ká la mọ̀wé jù, ṣùgbọ́n ìwọ̀nba tí òye tí Ọlọ́run fún wa àti táwa náà ti rí, torí ọ̀pọ̀lọpọ̀ náà ló ti gbé abroad rí. I live in abroad too for almost 10 years kí mi náà tó padà sílé to contest as chairman of the Osogbo local government, and the first time I won the election, And I know the indelible mark tí mo fi sílẹ̀, torí pé torí kí ni? Torí pé mo ti lé experience l'abroad ni, mo rí bí wọ́n ṣe ń ṣe. So mo dẹ̀ ṣe tí mo ìgbà tí mo débẹ̀ tí mo ṣe, ó yàtọ̀ sí bí wọ́n ṣe ṣe tẹ́lẹ̀. A lot of people tó wá láti Òṣogbo wà níbí, they can testify to it. So we need you guys, please. We need you at home. We need you to come back home. Don't be discouraged with what is going on in Nigeria. You need to come home and participate in what is going on so that ẹ lè mọ àwọn tó máa lead yín. Ẹ ní fi àwọn leadership wa ẹ tó máa lead yín, ẹ ní fi àwọn tí ẹ mọ̀, àwọn miscreants tó kàn máa lead yín, tó pé at the end of the day wọ́n á kàn máa kó wá sílùú òyìnbó náà ni. Lóòótọ́, ibi téèyàn ti ṣe lèèyàn ti jẹ, ṣùgbọ́n ẹ wo tẹ́ ṣe ń lu òyìnbó, ṣé afẹ́ ní kò sí corruption ní abroad bí ni? Corruption wà náà, but in a way, but the first thing tó kọ́ ṣe, the interest of the people matters a lot. So mo dẹ̀ pé with your experience here, we need people like you. You are well exposed, ẹ kàwé, ẹ jáde. So tí ẹ bá kún wa lọ́wọ́, Ọ̀ṣun State á tún dàgbàsókè ju bó ṣe wà yìí lọ. So mo kí gbogbo wa kú ọdún, a kú ìyèdún, ẹ ṣé gan.
Thank you, sir. Ẹ jẹ́ ká ṣá wọn látẹ̀wọ́. Ẹ jẹ́ ká ṣá gómìnà wa látẹ̀wọ́. Thank you so much. We need a break. Kẹ́ni ṣó ti yá? Ijó gómìnà gangan ni o. Ta ló ń record ẹ̀ gómìnà láti rí ijó yìí?
Yeah. Don't sleep, don't sleep, wake up.
Collect your money.
Collect your money. Three, wake up. Yeah.
Collect your money.
Collect your money. Wake up.
Tera, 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 go get the moolah.
Wake up.
Money go kala. Kala go yẹn lọ́wọ́ dealer. You don work, you don try, try. You supposed to dey jai jai. Kilo kan mi kan person matter o, person wey don mind. But when I land, I land softly on the sofa floor. So far so good, kò ní bàjẹ́ o. Let me see you. Oh lo lo lo. Let me see you. Oh lo lo lo. Buga o. Let me buga o. Let me see you dey buga. Oh lo lo lo. Let me see you. Oh lo lo lo. Buga o. Let me buga o. Let me see you dey buga.
Oh lo lo lo.
Let me see you.
Oh lo lo lo. Buga o.
Let me Let me see you dey buga o.
buga o. Oh lo lo lo.
Let me see you.
Oh lo lo lo. Buga o.
Let me Let me see you dey buga.
buga o.
Better, better.
At this junction, I'm going to call on Dr. Wale Agbola on this section.
Our chief launcher, Dr. Wale. Please, let's put our hands together for our chief launcher. Let's put our hands together for him.
Ladies and gentlemen, I want to thank you first of all. 2019, you guys made a lot of impact. You gave us money and we delivered for you. We're going to do more. So I want to thank every dignitary that is here today. Kabiyesi, Your Excellency, yeah, thank you. And Dr. Oluwaseun, you're welcome, sir. Ambassador, you're welcome, sir. Thank you so much. So today we are going to start our launching. What are we launching for, actually? A couple of years ago, we launched over here to provide scholarship for the children in Osun State, to pay for their WAEC. We did a lot of things. We launched for boreholes. And today, I think we've been able to complete how many boreholes? Three boreholes in Osun State. A round of applause for this executive. This time around, they called me. They said, "Wale Agboola, this is what we are launching for. We want to have an event center." If you guys know how much we rent event center in this place, in Indianapolis, you know that it is a lot of money. So we want to launch for event center. What are we going to benefit from it? If Osun Association have event center, what is going to be the benefit of you and I? And there is a purpose that we have highlighted. When we rent out this event center, the proceed from the event center is going to be to benefit the state of Osun State. That's what we're going to do.
We have done it before and we're going to do it all over again. And I am just so happy that we have a lot of people here that are going to support us. Ẹ pẹ̀lẹ́ o, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn mi ní Ọ̀ṣun àti ní gbogbo ìlú pátápátá. A dúpẹ́ pé ẹ wá síbí báyìí. I tell you something. Ó ń wú mi lórí fún bí Ọ̀ṣun State ṣe ń ṣe. Within a very short time, what we have done, and we promise you that we are going to do more. Today is not going to be so hard. We're going to make it so easy for everybody. Mo fẹ́ kí wọ́n bá mi fi nọ́mbà Zelle síta. Yeah. Gbàbẹ́ àwa Ọ̀ṣun ló ní fàájì àwọn dà.
On top, kò sẹ́lẹ́gbẹ́.
Kò sẹ́lẹ́gbẹ́ Ọ̀ṣun.
Wọ́n bọ̀ lẹ́yìn wa ni.
Oore yèyé o.
Oh yes.
Yèyé Ọ̀ṣun. Oore yèyé o. Oore yèyé Ọ̀ṣun o. Oore yèyé ìyá o.
So now this is what I'm going to do. This is what I'm going to do. I will make it easy. I will want my chief MC because wọ́n ti ní tray lọ́wọ́.
One more person, please. Can I have Omolayo?
One more person. Can I have one more person?
If you're not too busy, can I have another lady?
If you're not too busy, can I have one person?
One of the executive, female, a female, please, from Osun, please, can you please join me?
please?
Hey, jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìyá wa. Ọmọláyọ̀, are you there? Okay, Alájà. Okay.
Okay.
Mo fẹ́ dá wàhálà lẹ̀, orí Ìjẹ̀ṣà ló lọ mú yìí o.
Everybody know one person in the name of MC Oluomo, the man that have contributed so immensely.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ká má gbàgbé o.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ọmọ wa mo bòkun rẹ́ mi.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Gbogbo ọmọ Ìjẹ̀ṣà mo kí yín o.
Ìjẹ̀ṣà ọmọ wa o